Bólórí rẹ bá bí ẹ.
Bá bí ẹ.
Bá lálùbáríkà bá pẹ́ ọ.
Bàtọ́ ẹ.
Bí wọn náà bá sì tún fẹ́ gòkè, ó di dandan kó o tún ra mú.
Bólórí rẹ bá bí ẹ. Tá lálùbáríkà bá tọ́ ẹ. Bí wọn náà bá sì tún fẹ́ gòkè, ó di dandan kó tún ra mú.
Akéwùgbẹ̀rù ló bẹ́ mi.
Ló bẹ́ mi.
Bàbá Akórèdé ló kọ́ mi.
Ló kọ́ mi.
Aláàfin Adéyẹmí gbé mi ó dòkè. Síbẹ̀síbẹ̀ mo tún tún ra
bí. Bólórí rẹ bá bí ẹ. Bá lálùbáríkà bá tọ́ ẹ. Bí wọn náà bá sì tún fẹ́ gòkè,
ó di dandan kó Ọmọ ìyá mi, tá a bá ń sọ̀rọ̀ pé kò láyà láyà tó bá làákàyè mu, ẹ̀yin olórí ẹlẹ́sìn, ẹ jẹ́ á fura, ẹ jẹ́ ká fura sí àyà níní láàpẹ eléyìí tí ń ṣẹlẹ̀ láàrin àwùjọ àwa mùsùlùmí yìí.
tún ra bí.
Bàbá Sheikh Muyideen Ajani Bello rahimahullahu rahmatan wasi'a, nínú àwọn ọ̀rọ̀ mọ́ lè gbàgbé tí bàbá sọ kan tó jáde láyé, wá sí wọn kan bẹ tó ń tẹ̀dí sìn. Bàbá ní láyé jọ̀hún, tẹ́ ẹ bá rí ọmọ kan tí kàn kí àwọn èèyàn with respect, tó dẹ̀ ní tìjú, àwọn èèyàn ò ní, "Ah, ọjọ́ ń pa àfa ni, ọjọ́ ń pé ń kéwu lọ́wọ́ ni, ah, ọmọ kéwu ní ọ̀jẹ̀." Àmọ́ láyé òde òní, bẹ́ẹ̀ bá ti rí ọ̀dọ́mọkùnrin tí bá ń hágìw, tí ń ṣe bí ẹni nǹkan gbá lórí, àwọn èèyàn ò ní, ṣé kìí ṣe pé ó ti ń kọ́pì àwọn kan nínú àwọn apá kan ọlọ́mọkéwò? Ẹ̀kọ́ la dì mú, mímọ̀ nìkan la dì mú, àdí ẹ̀kọ́ bẹ̀ mú mọ́ láyé ní ń kó bá ntòjọmọ́ dáwà ìsìlámì. Ká gbọ́ lárúbáwá tó pò, ká lè ka tírà tààrà, ká lè sọ pé àfa báyìí wí, àfa báyìí wí, kó má wàá sí ìwà ń bẹ̀. Àìsí wà ń bẹ̀ làdánwò tí ń kó bá àwọn ọ̀dọ́ Islam. Ó dáa kẹ́ ẹ láyà lóòótọ́, ó dáa kẹ́ ẹ lè jí sí Ọlọ́run pẹ̀lú àyà bẹ̀tẹ̀ àyà níní tí ó lé majority dẹ́wọ̀n ńláyà tí wọ́n ní. Ẹ fọpọlọ kún, ẹ kàn ń sọ ayé dọ̀tá ara wọn. Ó dáa kẹ́ ẹ láyà, bẹ̀tí ń jẹ́ ẹ fọpọlọ kún. Alẹ́ ní tọ́lọ́hún bá bùn ní ìmọ̀ ní kékeré.
Ní kékeré.
Àfikọ́lọ́hún ó fún ní ìwà tó bá mọ̀ mú.
Tó bá mọ̀ mú.
Béèyàn bá ní mímọ̀ tí ò bá níwà kún.
Níwà kún.
Gbogbo ayé ni ó kọ̀ tìrà rẹ̀ tí.
Rẹ̀ tí.
Ẹnìkan ò sì ní ná tìrà sí kàtá mọ́.
Sí kàtá mọ́.
Ṣebí wà lọ́lọ́run fún Muhammad tẹjọ̀gá. Ò bá ní ìmọ̀ tó pọ̀ tó jáwó kó, ìwà là ń bùkátà lára rẹ̀.
Ṣùgbọ́n ìwà là ń bùkátà lára ẹ̀, ìwà là ń bùkátà lára ẹ̀ o. Ìwà là ń bùkátà lára ẹ̀. Ìwà là ń bùkátà lára ẹ̀.
Ànábì ní alimu awladakum asiba awarimaya warukubal khayl.
Sallallahu
Ànábì ní ẹ kọ́ àwọn ọmọ yín ní bí wọ́n ṣe lè gun ẹṣin, ẹ jẹ́ wọn láyà kẹsìn ọmọ lọ kán sáré tamọ́, kán mọ̀ bí wọ́n ṣe fẹ̀sìn dára. Ẹ kọ́ àwọn ọmọ yín. Ẹlẹ́ẹ̀kejì wàsíbà, Ànábì ní ẹ kọ́ àwọn ọmọ yín bí wọ́n ṣe lè lúwẹ̀ẹ́ odò ńlá níjọ́ wàhálà bá dé, ẹ jẹ́ àwọn ọmọ yín ó láyà. Wọ́rùkú balẹ̀káyè alimu ọ̀làdàkùn àrùnmáyà, ẹ kó àwọn ọmọ yín bí wọ́n ṣe mọ ọ̀fà ta nítorí ìjọ tí wọ́n ò nídìí ẹ̀, kì í ṣe pé láti fi kọ́ wọn níkà. Ànábì sọ gbogbo eléyìí láti fi kọ́ wa ní akin. Ànábì náà ló wá sọ pé alimu ló wá sọ fún ẹ pé wallahi laysa minna man lam yarham sagirana wala yukrimu kabirana wallahi laysa minna.
Laysa minna.
Ànábì ni mo fi Ọlọ́run búra, kì í ṣe ara àjọ èmi Ànábì.
Wallahi laysa minna.
Ẹni tí ọmọ bí wọn ṣe ṣàánú ọmọdé, tó lè fìyà jẹ ọmọdé bó ṣe wù.
Man lam yarham Wala yukrimu
Ẹni tí ọmọ bí wọn ṣe rìspẹ́tì àgbàlagbà, Ànábì ní kò sí nínú ìjọ èmi Ànábì. Ẹni tí ó kàn lanu tí ó máa sọ̀rọ̀ gbáù gbáù gbáù, kéwú ló ní òní ládàbí, kí wàá láǹfààní kéwú tí ń bẹ lára ẹ̀?
Allah.
Kí láǹfààní kéwú táyé ọ̀rẹ́ kọ́re kọ́ níbẹ̀? Kéwú tẹ̀ ń tú àṣírí àwọn èèyàn, kéwú tẹ̀ ń yẹ̀yẹ́ àwọn àgbàlagbà. Láti bí ọdún 7 sẹ́yìn nílẹ̀ Yorùbá ti kò sí fìtínà Rọ̀mọ̀dọ́nà láàrin wàhálà, láàrin fìtínà.
Oṣù Rọmọdánà tó yẹ kó jẹ́ oṣù àpọ́nlé, oṣù táwọn tí kìí ṣe mùsùlùmí gan respect, láti wá rí àwọn tí wọ́n pera wọn lẹ́lẹ́kọ̀ọ́ tí wọ́n jáde nínú Rọmọdánà, bí wọ́n ṣe ń ṣépè fẹ́lẹ̀, wọ́n mọ̀ bú eléyìí, wọ́n pè eléyìí ní kèfèrí, wọ́n wá wọ́n yaṣọ àpọ́nlé báwọn àfa lára. Sáwọn wọ̀nyí náà láàsọ yìí pé àwọn tí wọ́n jẹ́ ọjọ́ iwájú Islam. Àbálọ àbábọ̀, wọ́n ń kó yìí kúrò lára Islam. Àbálọ àbábọ̀, wọ́n ń kó àpọ́nlé kúrò lára Islam. Ìwà lànàbì fi gbé Islam kalẹ̀. Àwọn tí wọ́n gba Islam látara ànábì, 50% wọn, ìwà ànábì ló attract wọn tí wọ́n fi gba Islam, kì í ṣe ìwà wèrè, ìwà jàgídíjàgan. Òun la tún bá bọ̀ yìí. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ apá kan mùsùlùmí kejì, torí wọ́n ti pín Islam nílẹ̀ Yorùbá sí méjì. Islam àwọn alákatakítí ń bẹ, Islam àwọn tí wọ́n jẹ́ mùsùlùmí ń bẹ. Ọ̀tọ̀ọ̀tọ̀ ní méjèèjì méjèèjì. Àwọn tí wọ́n jẹ́ alákatakítí yìí, bí wọ́n ń takù Kírísítẹ́nì, wọ́n ń takù ẹlẹ́bọ, wọ́n tún wá ń bá mùsùlùmí jà. Níjọ́ tára bá dẹ̀ wọ́n, wọ́n lọ mọ ẹ̀yà, wọ́n pe àwọn mùsùlùmí ní kèfèrí. Àmọ́ níjọ́ wọ́n bá lọ fa wàhálà, tí wàhálà bá dé, wọ́n ní ebọ́ ọmọ ìyá lájọ jẹ́, ẹjẹ́ àjọ fèsì fìtínà. Àwọn náà sì lọ fa wàhálà wa, àwọn ni wọ́n lọ fa wàhálà wa. Ẹ̀kọ́ wo la wá fẹ́ kọ́? Tẹ̀kùlù lílá ìmọ̀dá.
Iná tẹ́líkọ́ takunu lillahi madha iná tẹ́líkọ́.
Kí lẹ fẹ́ wíńjọ ẹ bá pàdé Ọlọ́run?
Ṣàgálítà Nàfúsákà fi máa láta túndíríkò.
Wọ́n kìlọ̀ fẹ́rù Ọlọ́run kan pé òun rìn ní bèbè ẹ̀wọ̀n, ó ní kò sí tí ó ṣẹlẹ̀, ọkàn mi balẹ̀, ọkàn mi balẹ̀.
Nàfúsákà fi máa Láta túndíríkò.
Àwọn tí wọ́n dán wò lánàá lọ béèrè. Ọmọ ìyá mi, àwa tá a jẹ́ mùsùlùmí tó kù, táwa kì í sálákàtàkìtì, àfi ká gbára wa sílẹ̀ o. Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ wá gba ẹnìkan sílẹ̀, ẹ̀yin lẹ́ gbára yín sílẹ̀. Tí wọ́n bá pè yín kèfèrí, ẹ̀yin náà ní kèfèrí làwọn náà. Tí wọ́n bá pè yín ló ń bídíà, ẹ láwọn gangan ní bàdáhà gbogbo nǹkan, àwọn gangan lọ̀gá gbogbo ní bídíà. Gbogbo tí wọ́n gbé dání bídíà ni. Kí ni wọ́n gbé dání tí kì í ṣe bídíà? Tí wọ́n bá pè yín ní mùnáfìkì, ẹ láwọn gangan lọ̀gá mùnáfìkì. Torí ọ̀tọ̀ ní nǹkan tí wọ́n ń ṣe, wọ́n ń lò wọ́n láti fi dàárín àwùjọ mùsùlùmí rú ni. Kò sí sùúrù ń bẹ o. Tí wọ́n bá pè ọ́ lólè, pò náà lólè. Bó pè ọ́ ń kèfèrí, pè ń kèfèrí. Bó pè ọ́ ní mùnáfìkì, pò náà mùnáfìkì. Tó bá han júmọ̀, ìwọ náà han júmọ̀. Bọ́mọ lójúmọ́ lójú. Wọ́n jọ àjọ jókòó, wọ́n parí ẹni. Kì í ṣe gbogbo nǹkan lọ́rọ́ wọn bá yàn dá sí. Alam naj'al lahu aynayni wa lisanan wa shafatayn. Ọlọ́run á jàre ẹ pé kí ló expect kọ́lọ́run ó ṣe? Ó expect kọ́lọ́run ó sì sánmà wàá máa ràn ẹ́ lọ́wọ́ tí mo fún ẹ lọ́wọ́, mo fún ẹ lọ́pọlọ, mo fún ẹ lẹ́nu tí ó fi sọ̀rọ̀, mo fún ẹ lójú tó fi ríran, ọwọ́ à ń retí kọ́lọ́run ó sọ̀kalẹ̀ wá. Bí ẹ bá ti ń gbé wá ní gbígbóná níwọ náà máa gbé fún wọn. Ọmọ ìyá mi, ọ̀rọ̀ ayé, ọ̀rọ̀ tó lágbára ni. Ṣàgáltà náà fi sáka fi mọ́.
Lẹ́sítà tó dèrè kò tẹkùnú lílà ìmọ̀dà iná tẹ́lẹ̀kọ́ tẹkùnú lílà ìmọ̀dà tẹ́lẹ̀kọ́.
Iná Tẹ́ bá wá rí majority ẹni tí ń dayé rú, tí ń fi Islam, tó sọ Islam dẹ̀sìn nira, tó sọ Islam dẹ̀sìn fìtínà yìí, wàláyé lórí íńtánẹ́ẹ̀tì náà ti níyì o. Bẹ́ẹ̀ bá délé ẹlòmíì, ẹ wò pé ṣé wọ́n náà ni. Tẹ́ bá pàdé ẹlòmíì níta, ẹ wò pé ah, sẹ́ni tí ń da gbogbo ayé rú náà ni, ìwọ náà ni ojú báyìí náà lọ. Ó ṣe déédéé ìtàn kan tí Lárúbáwá máa ń pòwe pé tasma'u bil mu'aidi khairun min an tarahu. Mu'aidi òun ló tẹ̀lé wọn lọ sógun, ó wá jagun. Ọba ti wá lérí pẹ́ni tó bá ṣẹ́gun, tó bá lídìí ogun, òun á fún lọ́mọ òun, òun á fún nílé, òun á fún lọ́nà. Wọ́n wá lọ sógun, ní information bá kan ọba wípé àwọn ọ̀tá ti win ní àwọn, èyí tó túmọ̀ sí pé kọ́ba ọmọ múra láti kúrò lórí ìtẹ́. Kò ì tó wákàtí díẹ̀, láriwo bá tún dé padà pé a ti tún win ní o, a ti ṣẹ́gun. Inú ọba dùn. Ọba wa ní ta lẹni tó líìdì tẹ́ ẹ fi ṣẹ́gun? Wọ́n ní ọmọkùnrin kan ní Muhaidi lórúkọ rẹ̀. Ah, ọkùnrin 25 ni. Gbogbo àwọn ọ̀tá wa, òun nìkan ní ń fèsì wọn. Nígbà tílẹ̀ ẹ̀rọ tí gbogbo wa padà, òun nìkan ló kù láàrin ìjà àfìgbà tó ṣẹ́gun. Ah, ọba ní máa fún lọ́mọ mi, máa fún nílé, máa fún lọ́nà. Ó wá dijọ́ náà lọ́hùn, ọba bá fẹ́ ṣe ayẹyẹ láti lè gbá lálejò. Ó wá ní kí gbogbo òlú ọwá bò ń pọ́n Muhaidi lé.
Lẹ́mísì bá jáde, ló bá ń sọ̀rọ̀, olórí ogun tó já ṣẹ́gun, ó ṣẹ́gun gbá, ó ṣẹ́gun kinní kan, ọkùnrin 25, Muhaidi ó yá jáde. Ni Muhaidi bá ń jáde bọ̀. Nígbà Muhaidi ń jáde bọ̀, ojú kan ò sí ń bẹ̀, etí kan ò sí ń bẹ̀, ẹsẹ̀ kan ò sí ń bẹ̀, ọwọ́ kan ti rọ, ó ń yí bọ̀ bíi bọ́ọ̀lù ni. Ọba wa ń béèrè pé Muhaidi náà dà? Wọ́n lò náà ní ń ló bí ìpìlẹ̀ òwe Lárúbáwá pé tẹ́símà bil Muhaidi khairu min hantaro.
Allah.
Kó o máa gbúrò pé nìkan jẹ́ Muhaidi, ó máa lóore ju kéèyàn ò fojú kan lọ. Ẹ̀yin tẹ́ ń da ìlú rú nítorí ọ̀rọ̀ ẹ̀sìn, àyà níní ó ní technique. Ẹ láyà lọ́nà tẹ́ gbà tó nǹkan ṣe ni. Ẹ má láyà kẹ́ ẹ fi ba yá àwọn èèyàn jẹ́, torí gbogbo ń tẹ́ ẹ bá ṣe lẹ́ẹ̀padà ròyìn níwájú Ọlọ́run. Ìnádùnú balẹ̀ tí kọjá ń ta kùtìbát.
إن كنت
ناسيها
لم ينس الله.
إن كنت
ناسيها لم ينس الله.
Christmas ló tún bọ̀ yìí.
ذنوب التي
Wọ́n ti tún prepare èpè fún Christmas àwọn ẹlẹ́sìn Christianity. Kí ló dé? Bọ́ọ̀ bá bá wọn ṣe Christmas, jẹ́ wọn máa ṣe nǹkan wọn, èwo làbúrò ṣépè fún wọn? Tí Christmas bá gbé, tí Christian bá gbé rẹ̀ sí fún ẹ, tí àkídà rẹ ò bá jẹ́, tó bá reject ẹ, reject ẹ pẹ̀lápọ̀nlé. Bó bá dẹ̀ gbà gbà pẹ̀lápọ̀nlé. Èwo ni oúnjẹ bọ àwọn èjẹrú ẹ̀ ń bì? Àwọn náà wọ́n gọ̀dẹ̀ yín náà léyà àti yín náà o. Bẹ́ẹ̀ mi ṣe sàsọtẹ́lẹ̀ nu, bẹ́ẹ̀ bá rọ́ jáde, ẹ̀rí pàwọn náà ti gba agbára kágbára wọn sìn látara pẹ́ lé wọn, wọ́n sún kàgiri. Bó tiẹ̀ jẹ́ pàwọn náà ti ń kọjá àyè wọn pẹ̀lú kíkọlù Allah, kíkọlù Quran, wọ́n ti gba agbára kún agbára. Bó bá dinú Christmas yìí, ẹ̀ tún bẹ́ jáde lásìkò tẹ́bi ń pa gbogbo ayé yìí. Wàlá, mùsùlùmí tí ó ṣe pè fún yẹn ọ̀pọ̀ o, lẹ́ni tí ò tí jẹun àárọ̀ gbèlè tọ̀sán. Ẹnìkan wá gbé rẹsì fún, ló wá sọ pé tó bá ti jẹ rẹsì yóò wọ̀ ná, yóò sọ fún ọ pé kí wọn kọ́kọ́ rí náà ná, kó wọn sá tiẹ̀ jẹun kó wọn yó ná. Àkídà rẹ lè jẹ, àkídà rẹ lè má jẹ. Ìtìláàfù ń bẹ lórí oúnjẹ àwọn ẹlẹ́sìn Christianity nínú rọmọ nínú Christmas. But Ọlọ́run tó ní wá ní ká jẹ oúnjẹ wọn. Apá kan àfáàní oúnjẹ Christmas kì í sòun lọ́lọ́run wí, ní tìtorí Christmas orúkọ kan ní tí wọ́n yọ látara òrìṣà. Tí wọ́n bá yọ lára òrìṣà ń jọ sóríṣà yẹn náà sì tó ń bọ̀ dì sí níbẹ̀, sóríṣà yẹn náà tó ń jẹ náà tó ń bọ̀. Bó bá gba oúnjẹ Christmas, gbà pẹ̀lápọ̀nlé lọ́dọ̀ Christian. Tó o bá ní gbà, má kàn wọ́n lábùkù, má yẹ̀yẹ́ ẹ̀sìn wọn. Ọlọ́run ti ní ẹ gbọ́dọ̀ bú Ọlọ́run wa, la yasubu ila alladina yad'una min dunillah. Ẹ dá mi lóhùn.
تسوبوا الله عدوا
بغير علم.
Ẹ gbọ́dọ̀ bú Ọlọ́run àwọn tí wọ́n ń pè nǹkan míì lẹ́yìn Allah, káwọn náà má wàá padà bú Ọlọ́run yín. Ẹ ti tó ń wọ́ ọmọ ọ̀bùlẹ̀ láti bú Christmas wọn, àwọn náà wọ́n máa wọ́ ọmọ ọ̀bù fún yín láti bú Iléyà àti Ramadan yín.
Allah.
Àwọn náà ń wọ́ ọmọ ọ̀bù fẹ́yìn náà, ẹ̀yin ẹ máa wọ́ ọmọ ọ̀bù, àwọn náà ń wọ́ ọmọ ọ̀bù. Ṣé dandan ni bó o bá jẹ oúnjẹ wọn fóúnjẹ wọn sílẹ̀ pẹ̀lú àpọ́nlé? Ànábì a máa reject nǹkan pẹ̀lú àpọ́nlé ní nǹkan tá ànábì ò bá fẹ́ gbà. Ànábì kì í gba sàárà, bẹ́ẹ̀ ó máa ń gba ẹ̀bùn. Ṣe wá gbọ́ nínú àkọsílẹ̀ pé ẹnìkan wá bùn, ó wá fún ànábì ní sàárà, ànábì wá lé tefetefe, tá ànábì bínú tó ṣépè? Ibo ló wà nínú àkọsílẹ̀? Ànábì ó reject ẹ̀ pẹ̀lú àpọ́nlé ni pé òun kì í gba sàárà, ẹ̀bùn lòun máa ń gbà. Ọmọ ìyá mi, ṣàkátà náà fúnṣáká fi
فيما لا تدرك تكون لله ماذا حين تلقاه، تكون لله ماذا حين تلقاه.